Jọ, kí lohun tó ń pa tó ń dúpẹ́ lé lórí? Ta ni wọ́n ọlọ́wọ̀n ọ̀hún gan?
Ọmọ ẹlẹ́kẹta ni mo fi ọwọ́ ara mi ni mo fi gbé sí.
Èèwọ̀ òrìṣà. Bàbá fẹ́ kọ́mọ yìí ọ̀la lúkọ́ dé èèyàn kẹ́mi rè wò àfi ká sí fún o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Òótọ́ la fẹ́ wọn, ṣùgbọ́n ló ń fẹ́ wọn jù wá lọ.
Ẹ̀ ń jẹun nígbà tí ọmọ yín ò jẹun.
Ò jẹun kẹ? Kí ló dé tó jẹun?
Ṣé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, ó yẹ kí n tàyà tí oúnjẹ báyìí, kí n dẹ̀bi tí àyà tí kí n bẹ̀rẹ̀ sí ní họ jẹ?
Mo ní pé mo lọ sùn lánàá.
Iṣẹ́ báṣẹ́ ńlẹ̀.
Ó dẹ̀ mọ̀ mí, òmòyàn tí mo jẹ́ o. Ọmọ rẹ̀ tí mo jẹ́ o. Mo bẹ́ẹ̀ jìyà, mo bẹ́ẹ̀ hustle. Ìgbà tí mo bẹ́ẹ̀ suffer, àwọn olóyìn burúkú tó ń kó kiri ní mo lọ́wà.
We lost the baby. Ó tún ti kú.
Èèyàn tó fún mi lóyún, ó sọ pé òun ò gba oyún, ṣé kí n fi sílẹ̀ ni?
Jésù Olúwa wa.
Jésù kéré.
Kò má ẹ̀ bá ní ayé ẹ mention ọ̀rọ̀ ìyàwó mi mọ́ tá bá ti sọ̀rọ̀.
Kí ló fẹ́ gan? Ẹ tí ò lè bímọ ní ayé yìí ló ń pè ìyàwó.
Tó bá tún ti bí ẹ dáadáa, tó bá jẹ́ pé ìjọ tán bí ẹ wọ́n pẹ̀ràn lọ́jọ́ súnà ẹ, mention ọ̀rọ̀ ìyàwó mi lórí ìjókòó.
Ìyàwó àbíkú.
Èyí ni. Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé bàtọ́ bá bímọ lọ́mọ ń kú?
Ṣé o ti fọwọ́ ẹ kó tó gbọ́mọ ẹ?
Ah, màmí, mi ò rántí fọwọ́.
Yeah!